Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọdẹ ọ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Akí ọ̀gá wa níyìn, Honourable Oyèyẹmí Lẹ́kùtì, àti àwọn tó bẹ nílé àgọ́dọ̀ ní pẹ̀lú mi. Bákan náà ni a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ, ọba tó máa bẹ̀rẹ̀ ọdún ní ayọ̀ àti àlàáfíà láti January wá, tó wá máa rí ìparí ọdún náà lọ ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń jẹ́ Alpha and Omega. Òun ní a fi bẹ̀rẹ̀ program nínú ọdún yìí. Èyí náà tún ní last program of this year 2022. Àfẹ́pẹ́ fún Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ wípé iléeṣẹ́ yìí ó ń gbèrú sí bó tó àti bí ó ti yẹ. Àwọn ọmọ àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ náà, wọ́n ń gbèrú sí wọn ò pẹ̀ dín. Bákan náà, ẹni tó jẹ́ ọ̀gá níyìn náà, Honourable Oyèyẹmí Lẹ́kùtì náà, àdúpẹ́ lórí ìdílé wọn. Bákan náà, àdúpẹ́ lórí company wọn náà pé Olúwa jẹ́ kó máa tẹ̀síwájú bó tó àti bí ó ti yẹ. Ní agbára ti Ọlọ́run alárò àbí àjùmọ̀rí ọdún tún ní ayọ̀ àti àlàáfíà. Ní ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, ètò Ìmọ̀lóláyé èyí tí máa máa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lọ́sẹ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìrìn àjò 2023 universal. Kí ni àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú àjò ọdún tí ó ń bọ̀ ní àgbáyé? Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká mú ní lẹ́sẹ̀lẹ́sẹ̀. Tí a bá wò dáadáa, a rí pé according to the number tí fi máa fi ń bá wa ń sọ̀rọ̀, a rí pé ní ọdún tó ń bọ̀, universal year number tó control universal year ti ọdún 2023 ó jẹ́ 7 7 yìí. Mo ti máa ń sọ fún wa pé ìgbàgbà tí seven bá ń vibrate, ní àkọ́kọ́, seven kò fẹ́ gba marital life, and then seven gbogbo fún ààrẹ kò fi àyè gba business, tó túmọ̀ sí pé ní ọdún 2023 ní ìta òwúrọ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, èèyàn máa mú fún dídọ́ ọdún kan fún gbogbo àgbáyé ni, kì í ṣe fún ìlú kan tàbí ìlú èmi. Èèyàn máa mú fún dídọ́ ọdún kan gbáko. Gẹ́gẹ́ bí màá fún ní àpẹẹrẹ nínú Bible, according to the Bible, màá fún ní àpẹẹrẹ nígbà tí ẹ rántí ìgbà tí ìránṣẹ́ yìí Joseph tí ó túmọ̀ àlá fún ọba, nígbà tí ọba láàlá wípé òun rí màálù méje tó lómìnira dáadáa, ó tún ní òtún màálù tó gbẹ. Kí má fọ̀rọ̀ gùn ṣá, Solomon padà, Joseph padà túmọ̀ ẹ̀ pé ìyàn yóò mú fún ọdún 7, nígbà tí ìgbádùn yóò wà fún ọdún 7, ìgbádùn yóò kó wà fún ọdún 7, lẹ́yìn náà ìyàn yóò padà tẹ́ fún ọdún 7. Àmọ́ ní ti eléyìí, ọdún kan péré náà ni, nítorí pé seven tí kò fẹ́ gba business status yìí, ó máa jẹ́ kí ọ̀wọ́n gógó owó kó wọ́n ní ọdún tí ó ń bọ̀. Àti a dẹ̀ ti ń rí àwọn àpẹẹrẹ rẹ̀ ní láti October, towards October ending, let me say láti October, àti rí àwọn àpẹẹrẹ nǹkan wọ̀nyí. Nǹkan máa ní gbogbo àgbáyé pátápátá, nǹkan ti máa wọ́n, nǹkan ti máa wọ́n gan ní gbogbo àgbáyé. Ó dẹ̀ ti ń ṣe láti rí àpẹẹrẹ àti wípé nínú ìrìn àjò next year yìí, bó ṣe rí àgbáyé yìí, bẹ́ẹ̀ ló máa affect àwọn continent, from continent to country kankan ní kí ni ló máa ṣe, kí ni ló máa circulate sí, nítorí pé ìgbọ́n àjọ wà nínú àgbáyé lápapọ̀. Àmọ́ àwọn continent àbí àwọn countries tó bá yẹ kí bí wọ́n ti prepare ara wọn ahead, pẹ̀lú Ọlọ́run, ó máa ṣe manage fún irú àwọn country bẹ́ẹ̀. Wọ́n máa rí inflation lóòótọ́, but wọ́n gbà tí wọ́n máa ti prepare ara wọn ahead, wọn máa ní wàhálà, wọ́n mọ̀ sí máa manipulate ara wọn ní láàárín ọdún kẹtì gbé fún máa lọ ní ìrọwọ́rọsẹ̀. Ṣùgbọ́n country tó yẹ kí bí country tó bá yẹ kí bí wọ́n prepare ara wọn sílẹ̀ ahead, ó máa affect irú àwọn country yẹn dáadáa púpọ̀ jù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then tí a bá tó àwò dáadáa, because universal year nìyẹn, seven fẹ́ control ẹ̀, that just it. Then tí a bá tó àwò Personal year tí Nàìjíríà fẹ́ lò ní next year, personal year tí Nàìjíríà fẹ́ lò ní next year, ó sọ nípa ìrìn àjò lose and gain ní ìrìn àjò Nàìjíríà as a whole ní next year. Ó sọ nípa lose and gain. Then nọ́mbà ló dẹ̀ ń control lose and gain yìí? Nine ni. Nine ló ń control. Àdé tí abẹ́rẹ́ wo ni tábàdẹ̀ ní kíkà sọ nípa nine, nine sọ nípa compassion ní nine sọ nípa ẹ̀. Nine fẹ́ kí nine máa fẹ́ ẹni tó bá ń lo nine nínú ìrìn àjò ẹ̀ tàbí country tó bá ń lo, ó nídìí kí country yẹn kó fi ojú àánú kó fi wo àwọn tí ó ń govern lé lórí, kó demand fún nǹkan tí wọ́n bá ń fẹ́, ìtó bá lè ṣe ń bẹ̀, kó gbìyànjú láti ṣe kíni, láti ṣe fún wọn, kó rí pé à nígbà tá a gbé fún nǹkan báyìí, ọ̀nà báyìí lọ́ba gbígbà, ó sì rọ̀ wá lọ́rùn. So ọ̀rọ̀ Nàìjíríà dàbí ẹyẹ tó bà lókun ni, ara orókùn a ò rẹ́díyẹ. Òun ní personal year nine sọ ní ipa rẹ̀. And Nigeria fabric nine ní next year, lose and gain. Then nínú ìrìn àjò next year yìí, kí ni àwọn gains tí Nàìjíríà máa ní? Àwọn gains Nàìjíríà lélẹ́yìí nínú ìrìn àjò next year. Bí a ṣe ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí fún presidential election àti governorship election tó ń bọ̀ nínú ìrìnàjò next year. Ní àkọ́kọ́, kí Ọlọ́run kó ran orílẹ̀-èdè ní ọwọ́, kí election yẹn kó bọ́ sí, kí election lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, kó má sí wàhálà, kó má sí ìdààmú. Èmi kò gbà ní àdúrà bẹ́ẹ̀, kọ́nà kó bá ṣe bẹ́ẹ̀. Tó bá ti lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, tí ìgbẹ́ lọ successfully, tí kò sí wàhálà, pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹnikẹ́ni tí ó bá win fún election náà, fún presidential election yìí, tó bá tó time tẹ́ kó gbé fún, kó gbé fún. Lára gain tí Nàìjíríà ní ní next year nìyẹn. Then lórí ìràwọ̀ tí ó máa occur ní láti early March ní next year 2023 yìí, tí ìràwọ̀ yìí bá wọlé dé, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo gbọ́ngbọ́ngbọ́ngbọ́n tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, ó máa wọlé ṣì. Then nítorí pé ní time yẹn, ó fi hàn pé ìràwọ̀ yìí ó wá support energy Nàìjíríà ni. Ó wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà against ẹni, but now ó fẹ́ support, ó dẹ̀ máa support láti early March lọ ní next year 2023. Tó bá dẹ̀ support, gbogbo àwọn tí Nàìjíríà ti lose sẹ́yìn láti age 56 tí mo ti máa ń pè ní retirement age yẹn, á bẹ̀ sí kí ni, á bẹ̀ sí manifest padà, àtúnṣe á máa wá lọ́tún lọ́sì. Bó tilẹ̀ jẹ́ pé next year ní Nàìjíríà fẹ́ pé 63. Next year náà, orí àrò ní Nàìjíríà wà ní next year náà. Orí àrò iná náà ni a fẹ́ gbé ìjọba sílẹ̀ fún ẹlòmíì tí ó bá wọlé fún next presidential election. Nínú ẹ̀ náà ni tí àwọn kan wọ̀nyí, tí government àti àwọn ará ìlú kan tó bá finú fọkàn kan ṣọ̀kan, tó finú kó, tó fi ikùn lukùn, tó fi oríkorí, tí àwọn kan bá lọ ní ìrọwọ́ ìrẹsẹ̀ dáadáa, tí kò sí gbà kan bọ̀kan nínú rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, lára gain tí Nàìjíríà fẹ́ rí ní next year ní eléyìí, ní tó túmọ̀ sí pé ìmọ̀ ní orílẹ̀-èdè yìí, government orílẹ̀-èdè yìí, wọ́n lè fi manage ìrìn àjò next year, bó ti wù kó rí, bó ti ń kí ó ṣe kí ni, bó ti ń kí ó mọ, gẹ́gẹ́ bí 2023 prophecy ṣe ń jáde ní orí rẹ̀. Then tí àwọn tó jẹ́ pé tó wà lórílẹ̀‐èdè gan fún ara, tó orílẹ̀-èdè gan fún ara wọn, ó wá tó depend personal year individual oníkálukú, personal year oníkálukú, bí ó bá ṣe attach mọ́ personal year orílẹ̀-èdè tí wọ́n wà, gẹ́gẹ́ bí aṣọ lórílẹ̀-èdè Nàìjíríà sí personal year ti tèmi, báwo ló ṣe kí ìbáṣepọ̀ ló ní pẹ̀lú Personal year orílẹ̀-èdè tí mo wà, tí í ṣe Nàìjíríà, òun náà ló máa tún determine àti ìràwọ̀ tí ó ń control orílẹ̀-èdè nígbà náà, ṣó against mi ni àbí ó support mi ni. So bí o káàkiri ṣe máa ń gain títẹ̀ náà ní individual nìyẹn nínú ìrìn àjò ọdún next year. Torí máa ń sọ rẹ pé nothing exists without number. Bẹ́ẹ̀ ni, and then kò dẹ̀ sóhunkóhun tí Ọlọ́run dá pátápátá bí kò ṣe pé orí nọ́mbà lọ́nà fi dá ohun gbogbo tí ó dá, gẹ́gẹ́ bí ó ti fi hàn nínú according to the Bible pé ní ọjọ́ kìíní, kejì, kẹta, tí dé ìkẹfà, bí ó sọ pé ní ọjọ́ keje Olúwa sì sinmi lọ́jọ́ keje ni. Nínú ìsinmi yìí, kò sóhun kankan nínú ìsinmi tí Ọlọ́run dá rárá bí ìṣe pé bí pé Olúwa fi sinmi ni. Ìdí nìyẹn jẹ́ pé ohunkóhun tí a bá ti ń gbé ọdún 7 as a number, tí ó bá ti di pé bá ti ń jọmọ́ nǹkan títa yé ni, nọ́mbà máa ń tá dànù ni, seven máa ń tá dànù ni. Kò kí fẹ́ kí ohunkóhun kọ̀ọ̀kan mi ju pé acknowledge nǹkan ni ló ń fẹ́ kí n lè súnmọ́ Ọlọ́run bó tó àti bí ó ti yẹ. Ní orílẹ̀-èdè yìí, a ní láti súnmọ́ Ọlọ́run bó ti tọ́ àti bí ó ti yẹ, gẹ́gẹ́ bí nǹkan tí ìràwọ̀ yìí ń sọ ní ipa rẹ̀ nínú ìrìn àjò lórí ìrìn àjò orílẹ̀-èdè ní next year tí ṣe lose and gain. So bí àwọn gain náà ṣe lọ ní eléyìí. Now, tí a bá ń sọ nípa lose.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.